Ò bá bò wá mọ́lẹ̀ pẹ̀lú agbára wọn. Ọpẹ́ ní f'Olúwa tí kò jẹ́ kí tèṣù borí. Ọkàn wa, omi ara wa, ẹ̀jẹ̀ ara wa, dá gbogbo ògo àti ọlá padà sọ́dọ̀ ọba adániwáyé nìkan, ọba tó fún wa lórí ọ̀fẹ́, tó fàánú gbà wá láti wá sórí àkọ́tún ètò Ohùn Àwọn Kérúbù on FM. Tìrẹ ní ọlá o, tìrẹ ní gbogbo agbára, ọlá ńlá àti ipá jẹ́ tìrẹ, nítorí pé nínú àánú ńlá yín, ẹ̀yin wà ní ọ̀run, ẹ̀ ń ṣe ohun tó wù yín. Nínú ohun tó wù yín ní tirere lẹ́tún ṣe sínú ayé wa lónìí láti wá sórí àkọ́tún ètò Ohùn Àwọn Kérúbù on FM. Adúpẹ́, adúpẹ́ fún oore ìdásí, adúpẹ́ fún oore àánú, adúpẹ́ fún ojú rere, adúpẹ́ fún oore àlàáfíà, adúpẹ́ fún oore ìṣẹ́gun, adúpẹ́ fún oore ààbò tẹ́ fi fún wa lórí ètò yìí láti tún wá lónìí. Adúpẹ́ o fún ìrànlọ́wọ́ tá a gbà lọ́wọ́ ọba adẹ́dà ṣẹ̀dá nìkan, Ọlọ́run Olódùmarè. Gbọ́pẹ́ àti ìyìn wa tí a mú wá síwájú ìtẹ̀yìn. Bákan náà ni mo kí wa káàbọ̀ sórí àkọ́tún ètò Ohùn Àwọn Kérúbù on FM lónìí, níbikíbi tẹ́ ẹ ti ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi lọ́sàn-án yìí, bí àlà oko lẹ́wà, bí a ṣọ́ọ̀bù lẹ́wà, bí a nu ṣọ́ọ̀ṣì lẹ́wà, bí a nu ọ́fíìsì lẹ́wà, bí a nu mọ́tò lẹ́wà, bóyá ẹ̀rín lọ, ẹ ṣáà wà ní Sweet FM, rédíò àmúlùdúgbẹ̀mù tí gbogbo ẹ̀ ń ṣe dáadáa. Adùn adùn ní tiwa níbí, adùn náà ni yóò máa jẹ́ tiwa lọ́dún 2026 tá a wà yìí. Ìkorò, ẹkún, ìbànújẹ́, ìṣubú ara, ìṣubú ẹ̀mí, ikú ọmọ kò ní ráyè nínú ayé ẹnikẹ́ni nínú wa lórúkọ ti Jésù Kristi. Àlàáfíà Ọlọ́run ọ̀gá ògo yóò sì jùmọ̀ máa wà pẹ̀lú wa. Lórí ètò tòní, a tún fẹ́ tẹ̀síwájú lórí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run, àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run, àwọn ìṣẹ̀lẹ̀ àgbọ́kọ̀hà. Ẹ bá mi dá sí i, kò yé mi mọ́, báwo mo ṣe fẹ́ ṣe é, ọ̀nà wo ni ká gbé gbà? Àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ nínú ìjọ Ọlọ́run la tún fẹ́ gbé yẹ̀wò lórí àkọ́tún ètò Ohùn Àwọn Kérúbù on FM lónìí tòní. Ẹ jẹ́ kí n dókè lọ́hùn-ún. Ajínrere Michael Adébọ̀wálé Adéoyè lórúkọ tèmi, ọmọ babaládùúrà ní Kọ̀tún, bàbá ìjọ lórí rédíò, ohun ẹni tí ń kígbe ní ìjọ ayé ẹtún ọ̀nà Olúwa ṣe. A ó mú orin ẹ̀mí wá, tá a bá wá padà dé, a ó wá mú àwọn ìṣẹ̀lẹ̀ tá a fẹ́ kí gbogbo àjọ dá sí, àtàlejò wa lórí ètò tòní, àtẹ̀yìn tẹ́ ẹ wà nílé, gbogbo àtọ́lọ́run jọ fún dọ́gbọ́n papọ̀ kájọ ṣe àgbéyẹ̀wò rẹ̀ bó ṣe ń lọ nínú àwọn chọ́ọ̀chì tá à ń lọ káàkiri, tàti láti lọ ń sin Ọlọ́run, tàti láti lọ ń bá Ọlọ́run pàdé, tá láti lọ ń wojú Ọlọ́run, bó ṣe ń lọ níbẹ̀ àti àwọn nǹkan tí ó ń jẹyọ, ọ̀nà àbáyọ sí àwọn ìṣẹ̀lẹ̀ tó ń ṣẹlẹ̀ níbẹ̀ ní nǹkan tá a fẹ́ gbéyẹ̀wò lórí ètò tòní. Ẹ káàbọ̀ sórí ètò, ẹ kú àtàárọ̀ níbikíbi tẹ̀ tí ń gbóhùn Ọlọ́run ọ̀gá ògo lẹ́nu mi. À ń padà bọ̀.
Ẹ wá wo oore t'Olùgbàlà ṣe, ó gbà wá kúrò lóko ẹrú ẹ̀ṣẹ̀. Oh, come and see what the Lord has done. He has set us free from the captives of sin. Oh, come and see what the Lord has done.
Bẹ́ẹ̀ ni, bá a ti ń wo oore tọ́lọ́run Ọlọ́run ọ̀gá ògo ṣe nínú ayé wa náà là ń sọ wípé ètò Ohùn Àwọn Kérúbù on FM ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Sweet 107.1 FM ní Òkè Tèmídire ní ìlú Abẹ́òkúta. Ọ̀rọ̀ tó ń lọ nínú ìjọ Ọlọ́run la fẹ́ ṣe àgbéyẹ̀wò rẹ̀ lórí ètò tòní. Bàbá wa tí wọ́n jẹ́ àlejò pàtàkì tọ́lọ́run fẹ́ lò láti ṣí wa létí lórí àwọn ọ̀rọ̀ wọ̀nyí, àwọn ni bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ founding minister àti chairman fún ìjọ The Internal Sacred Order of the Cherubim and Seraphim, Ògo Ẹ̀rí ń tàn onítẹ̀síwájú International, Tèmídire District, Tèmídire District Headquarters tó wà ní Abiola Way ní Abẹ́òkúta. Mò ń sọ̀rọ̀ nípa bàbá wa nínú Olúwa, Senior Superintendent Apostle Prophet Dr. Damilola Stephen Adékúnlé JP, Bàbá Ògo. Àwọn ní àlejò wa tí a jọ wà níbí tí a ti fẹ́ ṣe àgbéyẹ̀wò. Bàbá wa, ẹ káàbọ̀ sórí ètò.
Ẹ kú ilé, ẹ kú iṣẹ́.
Ah, Olúwa ló ń ṣe.
Ẹ kú ìjókòó.
Happy New Year, sir.
Èmi náà kí yín o.
Gbogbo ìdílé ńkọ́?
Ọdún ayọ̀ ló Mo kí gbogbo àwọn èèyàn wa nílé lóko àti níbi gbogbo tẹ́ ẹ ti ń gbọ́ ohùn wa ní àkókò yìí pé A kú àtàárọ̀ o.
Ẹ bá wa kí àwọn ènìyàn wa nílé.
Adẹ̀kúṣẹ́ ìní.
Adẹ̀kú àṣẹyìndé bàbá Ògúndìmú.
Ògúndìmú, àwọn alàgbà wa nìyẹn o.
Ó pọ̀sẹ̀ kan lẹ́ni tí ẹni rí wọ káàsùn.
Master, ọ̀gá orin, ọ̀gá ọmọ ogun, aṣíwájú wa. Ọlọ́run bá wa dẹ̀lẹ̀ fún wọn.
Àmín. Àmín.
Kẹ́yìn wọn kó dẹ̀ dára.
Àmín. Ká tó ṣe ohunkóhun, bàbá, ẹ fún wa ní àdúrà ìbẹ̀rẹ̀, àdúrà bẹ̀rẹ̀, ẹ fún wa ní.
Ọlọ́run ayérayé, agbẹ́yìn ga o, àyìn ológo, adúpẹ́ lọ́wọ́ yín fún oore ọ̀fẹ́ ọ̀tun tẹ́ tún fún wa lónìí láti wà lórí ètò yìí. Ọlọ́run gba ọpẹ́ wa.
Àmín.
À ń tẹ̀síwájú pẹ̀lú àṣẹ yín àti agbára yín. Ọlọ́run, ẹ máa bá wa lọ.
Àmín.
Ẹ̀mí mọ́, ẹ máa sìn wá lọ.
Àmín.
Ọdún yẹn jẹ́ kó dára fún wa.
Àmín.
Ètò wa tá a wá nítorí rẹ̀ lónìí, Olúwa jẹ́ kó yọrí sí Ilé iṣẹ́ yìí jẹ́ kó máa gbèrú sí.
Àmín. Àmín.
Ayé tiwa náà kó máa gbèrú.
Àmín.
Kó dẹ̀ dára fún gbogbo wa.
Àmín.
Ní orúkọ Jésù Olúwa wa.
Àmín, àmín, àmín lórúkọ Jésù. Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa. Ìṣẹ̀lẹ̀ àkọ́kọ́ tó ń lọ nínú ìjọ Ọlọ́run tá a fẹ́ gbé àṣà àgbéyẹ̀wò, òun ni ọ̀dọ́kùnrin kan, wòlíì ni, wòlíì ni wọ́n. Nígbà tí wọ́n kọ́ iṣẹ́, tí wọ́n lọ fún ẹ̀kọ́ iṣẹ́ ìránṣẹ́ lọ́dọ̀ ọ̀dọ̀ ẹni tó ti lọ fún ẹ̀kọ́ iṣẹ́ ìránṣẹ́, lẹ́yìn ìgbà tí bàbá yẹn papòdà, lẹ́yìn ọdún 3, wọ́n kúrò nínú ìjọ tí wọ́n ti kọ́ wọn lẹ́kọ̀ọ́ iṣẹ́ ìránṣẹ́. Wọ́n ní wọ́n ṣe àwọn níbẹ̀. Wọ́n tún wá kúrò níbẹ̀, wọ́n lọ darapọ̀ mọ́ ìjọ míì. Láàrin ọdún 2, wọ́n tún bínú kúrò níbẹ̀ náà, wọ́n ní wọ́n ṣe àwọn níbẹ̀. Wọ́n wá tó wá pàdé ọ̀rẹ́ wọn kan tó tún wá jẹ́ wòlíì ní ọ̀nà, ah, ó mà tó jọ́ 3, jẹ́ ká jọ bẹ̀rẹ̀ ìjọ Ọlọ́run míì. Ah, ó dẹ̀ wúlò dáadáa, ó wà lára àwọn ìránṣẹ́ Ọlọ́run tọ́lọ́run lò, jẹ́ ká jọ bẹ̀rẹ̀. Níbi tí wọ́n ti jọ ń tẹ̀síwájú, wọ́n jọ bẹ̀rẹ̀ níbi tí wọ́n ti jọ tẹ̀síwájú láàrin ọdún 2.5, wọ́n níyẹn náà ṣàwọn, wọ́n kúrò ńbẹ̀. Wọ́n tiẹ̀ tún kúrò ńbẹ̀, wọ́n tún ya nínú àwọn ọmọ ìjọ wọn lọ, ó wá lọ dá chọ́ọ̀chì sílẹ̀ létí lé ẹ̀ gangan. Èyí tó tún dálẹ̀ yẹn náà, ó dàbí kí n ní mo jọ́mọ ìtánà, pé ìtánà náà ti train mi gẹ́gẹ́ bí wòlíì, kí n wá lọ kọ Eternal Sacred Order of the Cherubim and Seraphim sórí orúkọ ọjọ́ mi. Mi ìdẹ̀ bá ìtánà ṣáwọn ìbára ó bá wa ṣe, ó ṣe wá ń kọ́ ni, ah, ìtorí pé bẹ́ẹ̀ náà ti train òun náà ni. Bàbá wa, ẹ jẹ́ ká wo ìrìn àjò yìí, ìrìn àjò yìí nínú iṣẹ́ gẹ́gẹ́ bí iṣẹ́ ìránṣẹ́ àti gẹ́gẹ́ bí olórí ìjọ tó kúrò láti ibìkan, láti ibìkan, láti ibìkan lọ dá ìjọ sílẹ̀. Kí ni ojú ìwòye yín sí irú ìṣẹ̀lẹ̀ báyìí?
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run.
Ẹ bá wa gbóhùn yẹn sókè díẹ̀.
Ìbéèrè ńlá lẹ béèrè lọ́wọ́ mi yìí o. Bíbélì ní ẹni tó ń fẹ́ ẹ̀kọ́, ó ló ń fẹ́ ìmọ̀. Ó lẹ́ni tó kórìíra ìbáwí, ó ní ẹranko ni. Àmọ́rú èèyàn tẹ́niyẹn náà jẹ́ níbi tó ti ń gba ẹ̀kọ́ lọ́wọ́. Adarí wọn ó jẹ́ Ọlọ́run nípè. Tí n bá gbọ́ yín.
Bẹ́ẹ̀ ni, adarí wọn jẹ́ Ọlọ́run nípè.
Ó jẹ́ Ọlọ́run nípè. Òun ló dẹ̀ yẹ kó jẹ́, òun ló yẹ kó jẹ́ ẹni tí ipò yẹn máa kàn.
Bẹ́ẹ̀ ni.
Ṣùgbọ́n ó bínú kúrò ńbẹ̀. So ó tún tẹ̀síwájú, ó darapọ̀ mọ́ ìjọ kan. Wọ́n rí bí wòlíì ńbẹ̀, ó tún bínú kúrò ńbẹ̀.
Ó bínú kò ń bẹ́ẹ̀.
Ẹ̀yin lẹ pè ní wòlíì o, èmi ò mọ̀ o. So ó tún rí ọ̀rẹ́ ẹ̀ kan, ó tún darapọ̀ mọ́ Jẹ́ kájọ máa ṣe.
Pé wòlíì ni wọ́n náà, jẹ́ kájọ.
Ìwà náà ò tún dọ́gba, ó tún bínú kúrò ńbẹ̀. Ẹ wá ló wà níbi ẹgbẹ́ lé wọn, ó dá ìjọ Nàìjíríà ti ṣe pàtàkì fún wa, kò sẹ́ni tí ò lè dájọ́ lẹ̀.
sílẹ̀.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run pé ó tiẹ̀ rí ìjọ dá sílẹ̀. Bó ṣe wá dálẹ̀ yẹn, ó tún wá ń jẹ́ orúkọ àwọn ìjọ tí ò fara mọ́.
Tí ò fara mọ́.
Ọ̀rọ̀ ẹ̀ ti pín sọ́nà tó pọ̀. Ṣe rí ohun tí a máa sọ fúnrú èèyàn bẹ́ẹ̀, ò ní pé lọ́dọ̀ tèmi, èmi kọ́ ni máa ṣèdájọ́ ẹ̀ pé kì í ṣe wòlíì. Ṣùgbọ́n màá sọ pé kò tí ì ní ẹ̀kọ́ tó.
Kò ní ẹ̀kọ́ tó kójú òṣùwọ̀n.
Kó tó kún ojú òṣùwọ̀n láti lè sọ wípé adarí ni, àti pé ó lè jẹ́ wòlíì, ká má fi ẹ̀bùn ìdarí fún un láti darí ìjọ. Torí kò dẹ̀, èkejì ni pé kò tún ní ìfaradà, kò dẹ̀ tún ní ìpamọ́ra. Torí tó bá yẹ pé ó máa ní ìpamọ́ra, ó ti mọ̀ pé ìjọ lòun fẹ́ darí. Ìjọ tó dẹ̀ fẹ́ darí, oríṣiríṣi èèyàn ló wà nínú ẹ̀. Ó gbọ́dọ̀ faradà fún àwọn tí wọ́n wà ní inú ìjọ. Èèyàn tó wà nínú ìjọ, oríṣiríṣi ìwà ló máa mú wá. Tí gbogbo nǹkan tó ń sá fún yẹn, Kò ní lè sá fún un nínú ìjọ tóun náà dálẹ̀ báyìí, torí nǹkan tí ó ń fa wuyewuye yẹn, ó tún sì máa fa wuyewuye níbi tóun náà wà.
Ó tún sì máa fa wuyewuye níbi tóun náà wà.
Nígbà tí ò dẹ̀ ti ní ọkàn àti lè dúró kó fara dà á níbi àkọ́kọ́, kó wo bí a ṣe ní ìyanjú sí i tó jẹ́ ṣe ló fi bẹ́ẹ̀ lẹ̀. Ó ti rí àwọn tó wà ń bẹ̀ pa àwọn lọ́nà ìjọ nìyẹn, pé kì í ṣe ìjọ Ọlọ́run. Ibi tó bá jẹ́ ìjọ Ọlọ́run, kò ní kú òun bẹ̀.
Kò ní kó ń bẹ́ẹ̀.
Aáwọ̀ tó bá wà ń bẹ̀, wọ́n máa parí ẹ̀ ní. Á dẹ̀ jẹ́ ẹ̀kọ́ fún òun fún rẹ̀ àti fún ìjọ. So tí èmi lè sọ bẹ́ẹ̀ ni pé ìfaradà ẹ̀ kò tó. So eléyìí tó tún wá lọ darapọ̀ torí ẹ̀ mo ṣe sọ pé ẹni tó ń fẹ́ kọ́, ó ń fẹ́ ìmọ̀, ẹ̀kọ́ tó ní kò kún ojú òṣùwọ̀n, torí pé ọ̀pọ̀lọpọ̀ náà ló máa ń dá dúró, wọn láwọn dá dúró. Kí ni ó ń jẹ́ mo dá dúró níbi ìdíṣẹ́ ìránṣẹ́?
Ṣé kò yẹ kéèyàn máa dá dúró ni?
Èmi ní kéèyàn má dá dúró. Ẹ má máa dá dúró, ṣe bẹ́ẹ̀ á rí i pé ó nẹ́sẹ̀ méjì tó fẹ́ fi dúró. Ẹni tí ó nẹ́sẹ̀ méjì tí kan gan ò tí ì dúró tó lóun dá dúró, àbí ṣé ìtorí ẹ̀ náà ni ìjọ wa ṣe rí bó ṣe rí yìí àti àwọn ìjọ míì, ẹni tí ó tó gẹ̀lẹ̀tẹ̀ àbí Àmìfẹ́.
Ọ̀nà mífìn.
Èkejì ni pé ṣe àwọn pé tọ́lá lẹ̀ sọ pé Ọlọ́run bá wọn sọ̀rọ̀, mi sì ń bẹ̀ wá tọ́lọ́run bá wọn sọ̀rọ̀, bóun ló gbọ́ ohun tọ́lọ́run wí.
Ó ṣàlọ́ Ọlọ́run bóun sọ̀rọ̀.
Ẹ̀hẹ́n, tọ́lọ́run bá dẹ̀ bá sọ náà ló máa ṣe. Kò sí èèyàn kan tó lè kó èrè ẹ̀. Òfin Nàìjíríà gan ò fààyè gbà wá pé ká kó èrè ẹ̀. Freedom of worship, Worship ló wà.
worship.
Everybody ló lè ṣẹ̀sìn tó bá wù ú.
tó bá wù
Ṣùgbọ́n tó bá ń jẹ́ orúkọ ìjọ kan tí ìlànà tó dẹ̀ ń jẹ́ tó ń ṣe nǹkan tó ń ṣe ń bẹ̀ ò bá ti ìlànà ọbẹ̀ yẹn mu, àwọn tí ó ń jẹ́ orúkọ wọn, ó di dandan kí wọ́n dojú ìjà kọ wọn, torí wọn ò ní fẹ́ kó ba orúkọ tàwọn jẹ́.
kọ o. Ìjọ wọn jẹ́.
Bẹ́ẹ̀ni.
Ó dà, ó dà. Bàbá wa, jẹ́ kí n mú ìbéèrè yìí wá o. Ṣe rí àṣà ká máa ya kúrò nínú ìjọ kan, ká máa kó àwọn èèyàn kúrò lọ dá tiwa lẹ̀ yẹn, ṣé irú ọ̀nà yẹn ṣó fẹ́ẹ́ da fún èèyàn? Ó dàbí mo da pọ̀ mọ́ ògo ẹ̀rí tó ń sìn, wọ́n wá rí i pé ó dàbí pé ìránṣẹ́ Ọlọ́run kan tó lórúkọ lẹ́ni yìí, mo wá dọ́gbọ́n lu idea yẹn, mo wá fi kó àwọn èèyàn kúrò níbẹ̀ lọ dá tèmi lẹ̀. Ṣé ó máa ń sòó da, ó máa ń dára fún ènìyàn láti gbàdúrà àṣà bẹ́ẹ̀ yẹn máa fi dájọ́ lẹ̀?
Àṣà tí ò dáa ni kéèyàn da ìjọ kan rú kó wá lọ dá tiẹ̀ lẹ̀. Àṣà tí ò dáa ni. Tó náà bá kó tiẹ̀ jọ, ó máa dàrú.
Ó máa dàrú.
Ó máa dàrú. Ó lè pẹ́, ó lè bẹ̀rẹ̀ dáadáa, kò ní parí ẹ̀ dáadáa. Ó máa dàrú, kò sí bóyá máa ṣe. Àṣà tí ò dáa ni. Bíbélì gan ò fi kọ́ wa bẹ́ẹ̀. Nígbà tí Jésù máa fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ ní àǹfààní láti lọ wàásù, ó ní gbogbo nǹkan tó gbélé wọn lọ́wọ́. So tá a bá dẹ̀ ń dárúkọ pé ìjọ, ìjọ, ìjọ ti yàtọ̀ sí nǹkan táwọn èèyàn ń pe ìjọ. Ìjọ, ẹlòmíín fi ìjọ, ó fi ń kówó jọ ni. Iṣẹ́ tá a gbélé lọ́wọ́ ń bẹ̀ gan kò ṣe é.
Ẹlòmíín fi ìjọ kówó jọ ni.
Ó fi ń kówó jọ ni. Ìgbà tó wà dẹ̀ ti rówó ń bẹ̀, ṣe mọ̀ pé wàhálà máa dé. Ẹni tí kò gbọ́ràn lábẹ́ ìṣàkóso tó ń wà, tó jáde torí pé wọ́n bá wí tàbí nítorí pé kò ṣe dáadáa, tó wá lọ káwọn èèyàn kan jọ, ṣé bóun náà máa báyọ̀ wí bẹ́ẹ̀?
Bẹ́ẹ̀ ni.
Ẹ̀hẹ́, tó bá dẹ̀ ti gbọ́, ṣe báwọn náà máa ó fa aṣọ èèyàn kan ya ni? Ṣé wọ́n á wá rán tiẹ̀ ni? Wọ́n máa bá tiẹ̀ náà ya ni. Kò sí bóyá máa ṣe. Tó bá kọ́ ilé tó bá tóbi, tó bá yá náà, ó máa dà wó lulẹ̀. Kò sí nǹkan tó lè ṣe sí yẹn. Àṣà tí ò dáa ni, ó dẹ̀ wọ́pọ̀. Ẹlòmíì gan ó máa bẹ̀rẹ̀ ìjọ, tó bá ti ní ẹ̀bùn kékeré tàbí tán detect nǹkan kan lára ẹ̀ pé ìwọ náà ti ní ẹ̀bùn yìí o, òun náà ti wò pé òun náà lè dájọ́ lẹ̀.
Òun náà ti débẹ̀.
Ìjọ kí náà pè ní wọ́n lọ dájọ́ lẹ̀? Ìjọ bẹ́ẹ̀ kọ́ ní ìjọ. Ẹlòmíì ṣẹ́ rí gbogbo àwọn tá à ń ṣiṣẹ́ ìránṣẹ́ yìí, ẹlòmíì wà nínú wa tí kì í ṣe pé bóyá a fún lóore ọ̀fẹ́ láti dá Sílẹ̀.
ìjọ sílẹ̀. Ẹ jẹ́ kí n sáré mú amú ìbéèrè yẹn wọlé. Bàbá wa, ṣé gbogbo wòlíì ló wá lé àṣẹ, ló ní orí ọ̀fẹ́ láti dájọ́ lẹ̀? Mo tiẹ̀ jẹ́ wòlíì, ṣé mo láṣẹ láti dájọ́ lẹ̀?
Èmi lẹ fẹ́ kí n dáhùn béèrè yẹn o. So ẹ jẹ́ kí n sọ pé gbogbo wa kọ́.
Gbogbo wa kọ́.
Àwọn kan wà tán kì í ṣe wòlíì, ṣùgbọ́n tán lè dájọ́ lẹ̀.
Àwọn kan wà wọn kì í ṣe wòlíì.
Wọn kì í ṣe Wọ́n jẹ́ olùdásílẹ̀.
Ṣùgbọ́n wọ́n lè dá ìjọ sílẹ̀.
Wọ́n lè dá ìjọ
Ó yá, ẹ ṣe ká wò ó.
Ṣe rí àwọn tí wọn kì í ṣe wòlíì tí wọ́n lè dá ìjọ sílẹ̀, àwọn tá a fi iṣẹ́ rán nìyẹn. Àwọn tá a fi iṣẹ́ ìjọ rán, wọ́n mọ̀ nípa ìṣàkóso, a ti fi rán wọn. Wọ́n lè má jẹ́ wòlíì báwọn kan ṣe ń pera wọn ní wòlíì. Wọ́n lè má jẹ́ wòlíì báwọn kan ṣe ń pera wọn ní wòlíì, ká lè fi àkóso ìjọ
ká fi lé wọn lọ́wọ́.
Ẹlòmíì dẹ́jẹ́ wòlíì, kò lè ṣàkóso ìjọ.
Iṣẹ́ wòlíì la fi rán ọ.
Ẹlòmíì dẹ̀ jẹ́ wòlíì, kò lè ṣàkóso ìjọ. Iṣẹ́
wòlíì la fi even gan tẹ́ bá wà, tẹ́ bá rí ọ̀pọ̀lọpọ̀ àwọn kan, wọ́n capitalize pé wòlíì táwọn jẹ́ wòlíì yẹn, ó supersede gbogbo àwọn ẹ̀ka tó wà nínú ìjọ. Àwọn ẹ̀ka tó dẹ̀ gbé ìjọ ró, ó bẹ̀rẹ̀ látòrí olùkọ́ni, ó bẹ̀rẹ̀ látòrí, ó dé ajínrere, ó dé ọ̀dọ̀ àwọn pásítọ̀ èyí tí wọ́n ń pè ní olùṣọ́ àgùntàn, Ó wá dórí wòlíì kó tó dórí àwọn àpọ́stélì.
Àgùntàn. Apọ́stélì.
Àwọn márùn-ún yẹn ni ṣẹlẹ̀ wọn pé even gan ẹnìkan ní ẹ̀bùn márààrún.
Èèyàn kan ní ẹ̀bùn márààrún, ó ṣeé ṣe bẹ́ẹ̀.
Ó ṣeé ṣe kó ní ẹ̀bùn márààrún.
Kéèyàn kan ní ẹ̀bùn márààrún.
Ó lè kọ́yàn, ó lè ṣiṣẹ́ ajínrere, ó dẹ̀ lè ṣiṣẹ́ àkóso ìjọ, ìyẹn lolùṣọ́ àgùntàn, ó dẹ̀ lè ṣiṣẹ́ wòlíì. Ẹlòmíì á lè jẹ́ àwọn àpọ́stélì. So ẹnìkan lè ṣiṣẹ́ márààrún, but ẹni tó jẹ́ pé ṣe la fún ní àkóso ti wòlíì ni pé kó rí nǹkan tó ti kọjá, kó rí nǹkan tó ń ṣẹlẹ̀ ń sìn, kó dẹ̀ rí nǹkan tí ó ń bọ̀ wá. Ti wòlíì nìyẹn. So gbogbo iṣẹ́ tí wòlíì bá ṣe nígbà míì náà, fún ìtẹ̀síwájú ìjọ ni. So wọ́n máa ṣe kó lé olùṣọ́ àgùntàn lọ́wọ́.
Lọ́wọ́.
Olùṣọ́ àgùntàn ló máa mójútó ìjọ tí ò ní jẹ́ kí ìjọ lọ. Ṣé ẹni pé olùṣọ́ àgùntàn kì í ṣe wòlíì? Olùṣọ́ àgùntàn tán kóṣẹ́ lé lọ́wọ́ á di ìjọ mú, kò ní jẹ́ kí ìjọ lọ. Bí náà sàṣà fún wa pé ká kíyèsí àwọn olùṣọ́ àgùntàn. Ó pè àwọn kan ní olùṣọ́ àgùntàn rere, ó pè àwọn kan ní olùṣọ́ àgùntàn búburú.
Búburú.
Oníkálukú ló máa mú ìyí tí Bóyá olùṣọ́ àgùntàn rere tàbí olùṣọ́ àgùntàn búburú.
Tó òun jẹ́ ńbẹ̀.
So èyí tó bá jẹ́ olùṣọ́ àgùntàn rere, ẹ rí i pé Bíbélì sọ pé àwọn àgùntàn wọ́n máa dóhùn ẹ̀ mọ̀. Tó bá ti sọ̀rọ̀, wọ́n máa gbọ́. Èyí tó bá jẹ́ olùṣọ́ àgùntàn búburú bá sọ̀rọ̀, àwọn
Àwọn tiẹ̀ náà wọ́n á dóhùn ẹ̀.
Àwọn àgùntàn máa sá lọ ni, wọ́n máa sá lọ ni. Sẹ́ni tá a fi iṣẹ́ ìjọ rán, á jẹ́ṣẹ́ ìjọ. So gbogbo wòlíì kan ló ní àǹfààní kí n dá yín lóhùn ní kúkúrú láti dá
ìjọ sílẹ̀. Ẹ dẹ̀ tún jẹ́ kó yé wa nípa àwọn wòlíì míì gan wà tó yẹ pé a ò fún wọn gbogbo nǹkan láǹfààní Àwọn kan dẹ̀ wà tó ní àǹfààní láti dájọ́ sílẹ̀ tí wọn kì í ṣe wòlíì.
láti dájọ́ lẹ̀.
Ọ̀rọ̀ ńlá ni.
Bẹ́ẹ̀ni.
Ètò Ohùn Àwọn Kérúbù on FM ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Sweet 107.1 FM ní Òkè Tèmídire. À ń padà bọ̀, ẹ jẹ́ ká mú àwọn iṣẹ́ ìpolówó tó wà nílẹ̀ lọ́lọ́kanòjọ̀kan wá sétí ìgbọ̀nyín. Ẹ ṣeun púpọ̀ wípé wà pẹ̀lú wa lórí ètò tòní.
Ọkàn aláàárẹ̀ wá sinmi láyà Jésù.
Bẹ́ẹ̀ni, ìpín ńlá ni èyí sí ọ fún ìjọsìn orúkọ mímọ́ Ọlọ́run alààyè láàárín àwọn olùsìn tòótọ́ tí ògo mímọ́ rẹ̀ ń tàn nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters.
Ọjọ́ Monday ní aago 9 òwúrọ̀, ìsìn àwọn aláboyún àtàwọn tó wojú Olúwa.
Ìṣòro àwọn àfàdúrà jagun ní ọjọ́ Tuesday ní aago 11 alẹ́.
Ìsìn àwọn wòlíì àti Ṣílò ní ọjọ́ Wednesday ní aago 9 òwúrọ̀.
Gbogbo Friday àkọ́kọ́ nínú oṣù ní ìṣòro alágbára ní aago 11 alẹ́.
Sunday school ní ọjọ́ ìsinmi ní aago 8 òwúrọ̀. Ìsìn ìdúpẹ́ ọjọ́ ìsinmi, Sunday service, yóò bẹ̀rẹ̀ ní aago 9 òwúrọ̀.
Ó yá, múra ká lọ jọ́sìn fún Olúwa nínú ìjọ The Eternal Sacred Order of C&S Church, Ògo Ẹ̀rí Tàn Onítẹ̀síwájú International, Ògénò, Tèmídire District Headquarters, 18 Salima Sọgbẹ̀sán Avenue, opposite Crown Royal, Abiola Way, Abẹ́òkúta.
Wòlíì Dámilá Stephen Adékúnlé JP, Bàbá Ògo, ni Olúwa ń lò fún iṣẹ́ mímọ́ rẹ̀ níbẹ̀.
08033533002. Kó àníyàn rẹ tọ̀ Jésù Olùgbàlà wá. Kò sóhun tí ipá rẹ lè ṣe láìsí ìdásí àtòkè wá.
Jésù lolúwa.
My hope is built on
Thy word is a lamp unto my feet and a light unto my path. Ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà fún ẹsẹ̀ mi àti ìmọ́lẹ̀ sí ipa ọ̀nà mi. Ìdí rẹ̀ rèé tí a ṣe ń pe gbogbo ọmọ Ọlọ́run láti wá kọ́ ẹ̀kọ́ nípa ọ̀rọ̀ Ọlọ́run. Àkókò náà rèé láti darapọ̀ mọ́ ilé ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run tí yóò mú ọ jinlẹ̀ nínú ọ̀rọ̀ rẹ̀. Ilé ẹ̀kọ́ Trinity College of Divinity ni a gbé kalẹ̀ fún gbogbo ọmọ Ọlọ́run tó fẹ́ jinlẹ̀ nínú ọ̀rọ̀ Ọlọ́run. Combination of Bible School, Theology and Seminary. Àwọn tó bá ní ìpè yóò máa gba ẹ̀kọ́ fún ọdún 2 gbáko láì sanwó. Our school is open for lectures every Saturday, 9 a.m. through 5 p.m. Yàrá ìgbẹ̀kọ́ wa ṣí sílẹ̀ ní gbogbo ọjọ́ Sátidé nígbà tí ìkẹ́kọ̀ọ́ yóò máa bẹ̀rẹ̀ láti aago 9 òwúrọ̀ di aago 5 ìrọ̀lẹ́. Ẹgbẹ́dá Campus, 30 Mufutau Adeyemi Street, beside Amoru Filling Station, Orelope Bus Stop, Ẹgbẹ́dá, Lagos. For further enquiries, please call 0802 600 4444 or 0805 546 5682.
Aráyé gbọ́, ìgbáyé kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká sìn Jésù káyé tó lọ. Ẹ bá jẹ́ ká kọ́lé ilé ayọ̀ sí òkè, ká má ṣe kábàámọ̀ ìgbẹ̀yìn o. Olùṣèwáyẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ohùn Àwọn Kérúbù on FM láti iléeṣẹ́ Sweet 107.1 FM ní Òkè Tèmídire nílùú Abẹ́òkúta. Ìlànà láti gbé ìjọ kalẹ̀, láti dá ìjọ Ọlọ́run sílẹ̀, òun là ń gbé yẹ̀wò lórí ètò tòní, gẹ́gẹ́ bí àwọn bàbá wa nínú Olúwa tí wọ́n jẹ́ founding minister àti chairman fún the Internal Sacred Order of the Cherubim and Seraphim, Ògo Ẹ̀rí ń Tàn Onítẹ̀síwájú International, Tèmídire District Headquarters tó wà ní Abiola Way ní Abẹ́òkúta, tí bó ṣe ń ṣí wa níyè, bàbá wa nínú Olúwa, Senior Superintendent Apostle Prophet Dr. Damilola Stephen Adékúnlé JP, Bàbá Ògo, àwọn ni Ọlọ́run lò láti ṣí wa létí lórí ètò tòní. Bàbá wa, ẹ̀kọ́ àtótónu àtẹ̀kan. Ẹ jẹ́ kí n mú ìbéèrè yìí wá, bàbá wa. Tí a bá ní ìpè láti dá ìjọ sílẹ̀, ó dà, Ohun Àwọn Kérúbù ní ìpè láti dá ìjọ sílẹ̀, àwọn ẹ̀kọ́ pàtàkì wo lóhun àwọn Kérúbù gbọ́dọ̀ ní kó tó lè sọ wípé ìpè tán Ọlọ́run fún mi láti gbé ìjọ kalẹ̀ yìí o, mo fẹ́ lọ mú lò? Àwọn ẹ̀kọ́ pàtàkì wo lóhun àwọn Kérúbù gbọ́dọ̀ mú lò?
Ògo ni fún Ọlọ́run lókè ọ̀run.
Hallelujah.
Àwọn nǹkan tí ohun àwọn kérúbù nílò láti kọ́ ó pọ̀.
Ẹ ṣáà wò ó.
Àkọ́kọ́, ó gbọ́dọ̀ kọ́kọ́ mọ ọ̀rọ̀ Ọlọ́run. Bíbélì tó fẹ́ lò yẹn.
Ó gbọ́dọ̀ mọ̀ dáadáa.
Ó gbọ́dọ̀ mọ̀ dáadáa. Kó mọ̀ ọ́ láti ìbẹ̀rẹ̀ títí dé òpin. Kì wá ṣe kó tún mọ̀ ọ́ lásán, kó mọ̀ ọ́ kó yé e. Ìyẹn ni ìgbésẹ̀ àkọ́kọ́.
Àkọ́kọ́.
Èkejì, ohun àwọn kérúbù gbọ́dọ̀ kọ́ nípa èèyàn, èèyàn tó fẹ́ lọ darí.
Ìwà àwọn èèyàn.
Ìwà àwọn èèyàn, ta lè èèyàn, báwo lèèyàn ṣe rí? Torí Bíbélì sọ pé Jésù sọ fún àwọn ọmọ ẹ̀yìn ẹ̀ pé òun rán yín lọ sí àárín ìkookò àti ìkookò Ó ní òun rán yín lọ sí àárín àwọn ìkookò àti paramọ́lẹ̀.
Ìkookò. Ah, ẹ bá ń gbóhùn yẹn sókè dáadáa.
Ó ní kí ẹ̀yin náà kẹ́ ẹ gbọ́n bí ejò, kẹ́dẹ̀ ní ìwà tútù Àdàbà.
Kẹ́ níwà bí àdàbà.
So àwọn ohun tó máa kọ́ nìyẹn o, torí ẹni tó rí ẹ pé ó ń bọ̀ lọ́dọ̀ ẹ o, ẹni tó rí ẹ ò pé ó ń bọ̀ lọ́dọ̀ ẹ o.
Ọlọ́run tí ẹ jẹ́ kó rí gbogbo wa pé ní báyìí.
Ọlọ́run á jẹ́ kó rí wa pé o.
Àmín.
Bíbélì tẹ́ sọ pé àwọn tára wọn yá, ó ní wọn ò wá oníṣègùn, ó ní bí kò ṣe àwọn tí ara wọn kò yá. Ẹni tára ẹ̀ yá, wọ́n mú bọ̀ lọ́dọ̀ ẹ o. Ẹni tára ẹ̀ ò yá náà, ọ̀dọ̀ ẹ̀ lọ́ mú bọ̀ o. Ẹni tí ò jalè á wá sọ́dọ̀ ẹ o. Ẹni tó ń jalè náà ó máa wá sọ́dọ̀ ẹ o. Ẹni gbọ́ràn ń bọ̀ lọ́dọ̀ ẹ, aláìgbọ́ràn náà ó ń bọ̀ So ó máa kọ́ gbogbo yẹn kó tó lè darí ìjọ.
Ó ń bọ̀ ń bẹ́ẹ̀. Ìjọ.
Ìní ni ó di méjì. Ìkẹta bẹ̀, kéèyàn tó lè gbé ìjọ kalẹ̀, ó máa jẹ́ ẹni tí òye tó yé.
Ẹni tí òye yé dáadáa.
Ẹni tó yé yé dáadáa.
Ṣáwọn kan wà tí òye ò kì í yé wọn ni?
Ah, àwọn kan, mi lè sọ pé òye yé wọn, ṣe bí ẹni tó fẹ́ darí ìjọ lẹ̀ ń sọ. Òye gbọ́dọ̀ yé. Tó yé ò bá yé, ṣé tí èèyàn kan máa ń bá sọ̀rọ̀ tó yé ohun tó ń dẹ̀ ń sọ kò yé, báwo ló ṣe fẹ́ dá sí?
Òye gbọ́dọ̀ yé bíi ti Sólómọ́nì.
Òye gbọ́dọ̀ yé, ó gbọ́dọ̀ jẹ́ kọ́pọlọ òun sílẹ̀, kó gbọ́n. Mo ti sọ lẹ́ẹ̀kan, but mo fẹ́ tún sọ kí n sọ personally pé òye gbọ́dọ̀ yé dáadáa, kó yé nǹkan tó gbé dání, kó yé, kó mọ̀ pé kó tó lọ bẹ́ síṣẹ́ ìránṣẹ́ yẹn pé òun máa ṣe. Ìkẹrin, ó gbọ́dọ̀ ní ìfaradà.
Gbọ́dọ̀ ní ìfaradà.
Bẹ́ẹ̀ ni, kó ní ìfaradà.
Ìfaradà láwọn ọ̀nà wo?
Nígbà tí àwọn àpọ́stélì tí wọ́n kù ní ẹ̀yìn Jésù, pàápàá nígbà tí wọ́n gba Jésù lọ́wọ́ wọn, oríṣiríṣi wọn ìgbádùn táwọn ń gbádùn lé ní àwọn ti jìyà ẹ̀ kí wọ́n tó di pé ó sèso. Wọ́n gbọ́dọ̀ kọ́ pé ó wà, wọ́n gbọ́dọ̀ kọ́ pé kò sí, Wọ́n gbọ́dọ̀ kọ́ pé àwọn wà ní wòwò, wọ́n gbọ́dọ̀ kọ́ ìgbà tí wọ́n máa wọṣọ, tí aṣọ máa pọ̀, tí yóò bá dẹ̀ sí kan kọ́.
Kò sí.
So ìyẹn ni pé nǹkan ayé yìí Ó máa kúrò nínú ọkàn wọn. Ẹni tó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, tó fẹ́ darí ìjọ, nǹkan ayé á kúrò nínú ọkàn ẹ̀. Bá jẹ́ ẹni tí nǹkan ayé pọ̀ ló níwájú ẹ̀, tó pọ̀ lọ́kàn ẹ̀, kò ní lè ṣiṣẹ́ yẹn o, torí eré ayé yẹn lòun náà máa máa sá.
Eré mo fẹ́ dúró, mo fẹ́ digba.
Bíbélì rẹ̀ sọ nínú ìwé Róòmù pé nítorí náà mo fi ìyọ́nú Ọlọ́run bẹ̀ yín, ará, ẹ fi ara yín sílẹ̀ fún Ọlọ́run ní ẹbọ
ààyè mímọ́.
Nígbà tó wá tẹ̀síwájú, ó ní kẹ́ ẹ má ṣe dara yín pọ̀ mọ́ ayé yìí. Ó ní kẹ́ ẹ di tuntun nínú ìrònú yín. Ìwà tó wà lára ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ á gbé lẹ̀, á wá gbé ti Ọlọ́run wọ̀, kó òun fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run. Torí ẹni tó fẹ́ ṣiṣẹ́ Ọlọ́run, ó máa dàbí Ọlọ́run. Wọ́n á rí bí Ọlọ́run, torí tó bá ń wá Ọlọ́run, ọ̀dọ̀ ẹ̀ ló máa gbà, ọ̀dọ̀ ẹ̀ náà ti máa béèrè, ọ̀dọ̀ ẹ̀ náà ti òun ló máa sọ pé nǹkan báyìí òun lọ́lọ́run wí. So òun náà gbọ́dọ̀ dúró bí Ọlọ́run. So ó gbọ́dọ̀ gbogbo àwọn nǹkan àmúyẹ yìí ó gbọ́dọ̀ ní. Ó wà, ó tún wà, ó tún sí.
Ó sí.
Ó gbọ́dọ̀ dúró. So á dúró ti Ọlọ́run. Ọlọ́run ló máa ń ṣe gbogbo nǹkan.
Kò ń ṣe pé ńgbà tí ó sì lálàgbà ti bojú jẹ́.
Ah, ló ti wá sá lọ.
Lálàgbà ti bara jẹ́.
Ló fi àwọn àgùntàn rẹ̀ ló bá bùdá lọ.
Ah! Ẹ̀yin èèyàn tẹ́ ń gbé wa nílé, nọ́mbà tẹ́ ní àǹfààní láti pè sí nìyí: 07073160403, 07073160403 tàbí 08124113677, 08124113677 ní nọ́mbà tẹ́ ní àǹfààní láti pèsè bẹ́tò yìí bó ṣe ń lọ lọ́wọ́lọ́wọ́. Hello, hello, ah? Hello.
Ẹ máa kú iṣẹ́ Olúwa o.
Yes sir, ẹ káàsán sir.
Alàgbà Ìlíjà Olùtàdé Afúngbàlájà ló ń sọ̀rọ̀ o.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa.
Mo kí àlejò wa, bàbá ògo.
Èmi náà kí yín o.
Ojú òní tí yìí sà, ẹ kú iṣẹ́ Olúwa sà.
Ẹ ṣe pọ̀ sá o.
Àmín sà.
Ah, ìbéèrè mi ni wípé irú ọmọkùnrin, irú ìránṣẹ́ Ọlọ́run tí ó ń bínú, tí ó bínú kò nújọ kìíní, ìkejì, ìkẹta, òun náà tó wá lọ débi kan tó tún bínú kò ń bẹ̀, ṣé ẹ̀mí Ọlọ́run náà ló ń gbénú ẹ̀ àbẹ́mí èṣù ni? Ìbéèrè mi nìyẹn, kó ṣe Olúwa o.
Wọ́n ní ọ̀rọ̀ rèé o, bàbá, ẹ dáhùn, ẹ dáhùn.
Ẹ ṣe, alàgbà Olùtádé, mo kí yín, ẹ kú làákàyè. Ṣe rí ẹni tó ń bínú kúrò níjọ kìíní, ìjọ kejì, ìjọ
ìjọ kẹta.
Ìdájọ́ yẹn ò sí lọ́wọ́ tiwa o, ọwọ́ Ọlọ́run ló wà o. Ṣebí Ọlọ́run sì, èmi wò pé bóyá Ọlọ́run sì fẹ́ lò pàpà, òun lọ́lọ́run ṣe dá ẹ̀mí ẹ̀ sí. Kádẹ́ ni pé irú àwa tí àwa Kìrìsìtẹ́nì, kí ìṣàkóso wa kó délẹ̀, kí òfin Nàìjíríà má dì wá lọ́wọ́ mú ni, irú èèyàn bẹ́ẹ̀ ó yẹ kán ti ti ìjọ ẹ̀ pa.
Ìjọ ẹ̀ pa.
So àwa là ń rí. Ṣé ẹni tó ń bínú kúrò níjọ kan tó ń lọ, kí ló ṣe fẹ́ ṣèṣàkóso jọ?
Ẹ̀yin ò fẹ́ làmọ́lẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀ nìyẹn.
Ẹ kò sí bóyá máa ṣe, mo ti sọ lẹ́ẹ̀kan, kò sí bóyá fẹ́ ṣèṣàkóso jọ tó yẹ mo sọ fún pé àwọn nǹkan tó ń ṣe ó máa dúró dòun náà lọ́jọ́ iwájú. Lẹ́nìí sì tẹ́ bá lọ wòjọ tẹ́ ló ń ṣàkóso ẹ̀ náà, kó lè lọ́bi kọ̀ọ̀kan, kó lè lọ síbi kankan, because gbogbo àwọn nínú ìgbésí ayé ẹ̀, àwọn tó là kọjá tó fi lẹ̀ yẹn náà, àwọn tó yẹ kán jọ rìnrìn àjò ayé ni, àwọn tó yẹ kán jọ rìnrìn ìjọ ni, bọ̀ tó ti fi wọ́n lẹ̀ nítorí pé kò gbọ́ràn, torí pé kò ṣe ìfẹ́ Ọlọ́run, ó fẹ́ ṣèfẹ́ ara ẹ̀.
Ọlọ́run.
Kí ni nǹkan? Kò sí nǹkan tó máa mú bọ̀. Tó bá rí èèyàn kan gbé owó kẹ́bùn wà lára ẹ̀, kó rí èèyàn kan gbé owó fún un, kán ṣe gbogbo ẹ̀ fún un, ó máa padà wálẹ̀ ni. Irú èèyàn bẹ́ẹ̀ tí ó bá yẹ pé ṣàkóso wa, irú ìjọ yẹn ó yẹ kán ti pa ni. Sọ yẹ kán tìjọ yẹn pa ni.
Ìjọ ẹni tí kò fẹ́ ẹ̀kọ́.
Ah, mo sọ ń bẹ̀rẹ̀, mo ní ẹni tó ń fẹ́ kọ́ ń fẹ́ mọ̀, ẹni tó dẹ̀ kórìíra ìbáwí, ẹranko ni. Kò yẹ kó irú èèyàn yẹn jẹ́ adarí ìjọ. Adarí báwo?
Ó dáa, Ọlọ́run alààyè á ràn wá lọ́wọ́. Ẹ̀yin tí a tún sì fẹ́ pè wọlé, 07073160403, 07073160403 tàbí 08124113677, 08124113677 ní nọ́mbà tẹ ní àǹfààní láti pèsè. Hello, ṣẹ́nikẹ́ni wà ń bẹ̀? Hello. Ó dà, ẹ jẹ́ ká dókè lọ́hùn-ún ká máa ṣe ìpolówó tó wà nílẹ̀.
Lọ́lọ́kanòjọ̀kan wá fún wa. Ẹ ṣe púpọ̀ wípé wà pẹ̀lú wa.
Ẹ̀yin aráyé gbọ́, ìgbáyé kù sí dẹ̀dẹ̀. Ẹ jẹ́ ká sìn Jésù káyé tó lọ. Ẹ bá jẹ́ ká kọ́lé ilé ayọ̀ sí òkè, ká má ṣe kábàámọ̀ ìgbẹ̀yìn o. Olùṣèwáyẹ, jọ̀wọ́ wá ṣe wáyẹ fọ́run. Olùṣèwáyẹ.
Ẹ káàbọ̀ padà sórí ètò Ohùn Àwọn Kérúbù on FM. Bàbá wa tí wọ́n wà pẹ̀lú wa níbí báyìí, àwọn ni founding minister and chairman fún ìjọ The Internal Sacred Order of the Cherubim and Seraphim, Ògo Ẹ̀rí ń tàn ní Tẹ̀síwájú International, Tèmídìrẹ́ District Headquarters. Àwọn ni àlejò wa, Senior Superintendent Apostle Prophet Dr. Damilola Stephen Adékúnlé JP, Bàbá Ògo. Àwọn ni àlejò wa lórí ètò tòní. Fún ẹ̀yin tí a bá fẹ́ pè wọlé sórí ètò ìtẹ́ ní ìbéèrè kan tàbí omi tẹ́fẹ́ béèrè lọ́wọ́ àlejò wa, ẹ ní àǹfààní láti pè sórí nọ́mbà yìí: 07073160403, 07073160403, 08124113677 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pèsè. Bàbá wa, ẹ kú àtótónu àtẹ̀kan, ẹ kú àtótónu àtẹ̀kan.
Àwa nìyẹn o.
Ẹ bàbá wa, ẹ jẹ́ kí n mú ìṣẹ̀lẹ̀ kejì wá sí etí ìgbọ́ yín. Bàbá wa kan, wọ́n ní ìjọ fún wọ́n ní ìjọ yẹn ti tó ìjọ bíi ọdún 11. Ó ti tó bí ìjọ ọdún 11. Wọ́n ní àwọn wá ní wòlíì, àwọn wòlíì tó wà níbẹ̀ wọ́n tó bíi méje. Wọ́n ní ṣùgbọ́n ìjà ní gbogbo ìgbà. Táwọn bá parí ìjà láàrin ìyá Ṣẹ̀rí àti bọ̀dá Bímbọ̀, táwọn wòlíì ní gbogbo wọn o, táwọn bá parí ẹ̀ lénìí, àwọn á tún bẹ̀rẹ̀ láàrin mọ́mì Búkì àti dádì Ṣẹ́gun. Wọ́n ní ó wá ń ṣe, ó ti ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀ láti bí ọdún bíi 3 ń sìn sí bíi 4. Gẹ́gẹ́ bí olórí ìjọ àti wòlíì Ọlọ́run àlàyé, kí ni àwọn lè ṣe sí?
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
Ṣé ẹni tó jẹ́ olórí ìjọ yẹn?
Bẹ́ẹ̀ ni.
Ṣé wòlíì lòun náà?
Wòlíì làwọn náà.
Ìjọ yẹn ní yẹ̀wò dáadáa. Ìjọ yẹn ní yẹ̀wò dáadáa because kò yàtọ̀ sí ohun tá a ti ń sọ bọ̀. Ibi tí ẹ̀kọ́ ọ̀rọ̀ Ọlọ́run bá wà, kò yẹ kí rúdurùdu wà ńbẹ̀. Rúdurùdu nìyẹn. Nígbà tí wòlíì bá wà nínú ìjọ, kí ló ń jà sí? Kí ló ń jà sí? Ẹ lọ wo ohun tó ń jà sí. Ó lè jẹ́ ẹni tó wà lórí ìjọ gan ló ń dàjọ yẹn rú. Ó lè jẹ́ ẹni tó jẹ́ leader wọn ló ń dà wọ́n láàmú. Ibi tí ẹ̀kọ́ bá wà, kò yẹ kó rí bẹ́ẹ̀. Kí ló ṣe máa jà? Kí ló fàjà? Ṣọ́rọ̀ Ọlọ́run ló fàjà àbí Bíbélì? Kí ló fàjà láàrin wọn? Ẹ jẹ́ kí n lo language yìí kí àwọn tó bá ń gbọ́ mi kó má bínú. Atrocity wà nínú church yẹn.
Àwọn ìwà tí kò tọ́.
Àwọn ìwà tí ò tọ́.
Ó wà nínú ìjọ yẹn.
Àìṣedéédé pọ̀ ń bẹ̀. Ó lè ti bẹ̀rẹ̀ látòrí olórí. Kí ni nǹkan tó wà ń bẹ̀? Kí ni nǹkan tó ń ṣe ń bẹ̀? Kí ló wà nínú ìjọ? Ṣebí wòlíì náà pè wọ́n.
Wòlíì náà pè wọ́n, ìránṣẹ́ Ọlọ́run náà pè wọ́n.
Ẹ̀kọ́ ìránṣẹ́ owó ló ń fàjà àbí ìran tó ń rí àbí bẹ́ẹ̀lì wọn ò kárí?
Àbọ̀rọ̀ Ọlọ́run tó ń gbọ́.
Àbí wọn gbọ́rọ̀ Ọlọ́run.
Àbóbìnrin ló ń fàjà ń bẹ̀.
Èmi ò sọ yẹn o. Àbọ́kùnrin ló ń fàjà. Kémi báyìí fi yẹn kún. Nǹkan tó ń fàjà ń bẹ̀, a gbọ́dọ̀ mọ̀ kí ló ń fàjà, kí ló ń díjà wọn lẹ̀. Tó bá jẹ́ seniority ni, gbogbo wọn ò lè jẹ́, wọn ò lè dé ńgbà kan náà.
Pé
Ẹni tó wà níwájú, ṣé ẹ̀kọ́ yẹn yé òun náà? Tẹ́kọ̀ọ́ bá yé, kí ló dé tó fi yé àwọn tó wà lẹ́yìn ẹ̀? Ilé iṣẹ́ tá a wà yín sí, ọ̀gá wà, ẹni tó nẹ́ẹ̀sì sọ́gà wà.
Hello, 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 ta ló wà ń bẹ̀?
Ẹ káàsán.
Ẹ káàsán sà.
Agbára fún yín, ojú òní tì í.
Àmín sà.
Orúkọ mi ni Wòlíì Israel láti Fàdámà.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa.
Mo kí bàbá ògo.
Èmi náà kí yín o.
Bàbá tẹ gbà lálejò yẹn, ó kẹ́kọ̀ọ́ gan. Kán tó lè sọ pé àwọn ọ̀dá ìjọ sílẹ̀. Wọ́n dẹ̀rìn nínú kérúbù àsíráfù gidi. Ṣùgbọ́n láyé lásìkò yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọmọ tó ń dájọ́ lẹ̀, wọn ò tó nǹkan kan.
Wọn ò tó nǹkan kan.
Bẹ́ẹ̀ ni bàbá ògo fi pamọ́ ni wọ́n fẹ́ sọ ni. Bẹ́ẹ̀ ni wọ́n fi pamọ́ ni. Wọ́n mẹni tó ń sọ̀rọ̀, ọmọ bàbá iṣẹ́ ló ń sọ̀rọ̀. Ó ti yé, wọ́n fi pamọ́ ni. Àwọn ọmọ tí wọn ò jẹ́ nǹkan kan, tí wọn ò tẹ̀ tí ì tọ́ ẹni tó ń pè ní wòlíì, kábà nítorí kó máa sẹ́pẹ́ alàgbà ni wọ́n.
Ẹlòmíì gan ò tí kẹ́kọ̀ọ́ ọ̀rọ̀ Ọlọ́run.
Ètò àti ẹ̀kẹ́kọ̀ọ́ kankan. Ẹni kan jókòó kọ́ ka bàbá tí ń bẹ lọ́run. Ẹni kan jókòó kọ́ ka yọ sáàmù kan fún wọn nínú Bíbélì. Ẹni kí sáàmù orí fífọ́, ẹni kan mú jáde. Wọ́n dẹ̀ ń pera wọn ní wòlíì káàkiri. Tó bá ti rí àwọn adáhunṣe tó ti lọ gba ẹ̀ájò lọ́wọ́ wọn káàkiri. Ṣùgbọ́n ẹni tẹ́ gbà lálejò yìí, ìrìn àjò tí wọn ò rí bẹ́ẹ̀ rárá rárá. Ẹni tí mo mọ̀ towótowó ni.
Ẹ mú wa ń ṣókí, ẹ mú wa ń ṣókí, bàbá wa.
Dáadáa fún yóò ní tì.
Àmín, ẹ ṣeun púpọ̀, ẹ ṣeun púpọ̀. 07073160403, 08124113677 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pè sí. Hello, ta ló wà ń bẹ̀?
Hello, ẹ káàsán, ẹ kú ètò.
Ẹ káàsán mà.
Bàbá olówe látàbílẹ̀ lọ́nìí ló ń sọ̀rọ̀.
Ẹ káàbọ̀ sórí ètò, bàbá wa, bàbá olówe.
Mo láìkí àgbékalẹ̀ bí bàbá yẹn ṣe gbé ètò yẹn kalẹ̀. Ṣùgbọ́n nǹkan tẹ́nìkan rí ń bẹ̀ ni pé ṣẹ̀rí tí olórí àgùntàn kò bá ṣìnà, ọmọlẹ́yìn ẹ̀ kì í ṣìnà.
Tolórí àgùntàn bá ṣìnà, ọmọlẹ́yìn rẹ̀ kì í ṣìnà.
Olórí àgùntàn rárá kiri bó lórí àgùntàn kò bá ṣìnà, ọmọlẹ́yìn rẹ̀ kì í ṣìnà. Torí ṣẹ̀rí àwọn ọ̀pọ̀lọpọ̀ lóòótọ́ ọmọ kéékèèké yẹn tí wọ́n ń dájọ́ yẹn lẹ̀. Tó jẹ́ pé tó bá rí òun bí inú nísìnyí akóńbí, kó bá rí òun bí inú akóńbí, kó bá rí òun bí inú. Ọmọ pé tí abúlé kò bá tú, ebi kì í pa kitan bẹ̀. Torí ní àbẹ́là da ilẹ̀ nù tó àbẹ́là da ilẹ̀ nù tó, ṣùgbọ́n nígbà tó bá rí pé wọn ohun kan ṣoṣo ni wọ́n bá ń bí òun náà tó bá lọ́hùn tó bá lọ́hùn tó bá lọ́hùn, ìwé ẹ̀kọ́ kójọ. Ọlọ́run náà kò lè gbé bí rúdurùdu ṣùgbọ́n ká ṣe ṣe kí ẹ̀kọ́ ètò bàbá olóyè látàbílẹ̀ lẹ́nu ló ń sọ̀rọ̀.
Ẹ ṣé bàbá olówe, ẹ ṣé bàbá olówe. Ẹ òwe náà lè fi dáhùn lóòótọ́. Ẹ ṣé púpọ̀, ẹ ṣé púpọ̀. 07073160403, 07073160403 tàbí 08124113677 ní nọ́mbà tẹ̀ ní àǹfààní láti pèsè. Ẹ bàbá wa, ẹ ń sọ̀rọ̀ nípa ìjọ táwọn wòlíì tí wọ́n ní gbọ́nmi sí omi òtó ní gbogbo ìgbà. Tí ó bá jẹ́ wòlíì obìnrin, àwọn wòlíì obìnrin wọ́n á fèsì ara wọn. Tí ó bá jẹ́ wòlíì ọkùnrin, wọ́n á fèsì ara wọn nínú ìjọ. Ẹ̀ ń là wá lọ́yẹ̀ lórí ẹ̀ lọ́wọ́ káwọn ìpè yẹn tó wọlé. Ó yá, ẹ tẹ̀síwájú.
Ògo ni fọ́lọ́run lókè ọ̀run.
Hallelujah.
So ohun tí wọ́n ń gbìyànjú àti sọ ni pé gbogbo ẹ̀dá lórí.
Hello, ah, hello, ìpè kan ti wà ń bẹ̀. Hello, ah, orí bété. Ó yá, ẹ tẹ̀síwájú, bàbá.
So ohun tí mò ń gbìyànjú àti sọ ni pé gbogbo ẹ̀ nílò ẹ̀kọ́.
Ẹ̀kọ́.
Ṣe rí ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wa, wọn ò ní ẹ̀kọ́ ìjọ. Ìjọ yàtọ̀ sí ètò. Ètò náà àwọn èèyàn ń wá. Ètò dúró lọ́tọ̀. Èmi máa ń sọ fáwọn èèyàn pé ètò ọ̀tọ̀ ni. Tó bá fẹ́ ṣètò, ọ̀tọ̀ ni. Àbí ọ̀dọ̀ wọn bí wọ́n ti rí ètò yẹn náà. Ètò tán náà wọ́n ṣe yẹn mi wọ̀ bọ̀, ètò làwọn gbàgbọ́ pé àwọn ti di wòlíì. Wòlíì dẹ̀ yàtọ̀, ó ju ètò lọ o. Ètò tí mò ń sọ, ó máa yé yín o, kì í ṣètò Ọlọ́run o, kì í ṣètò ìlànà sí
Ẹ má jà lọ sọ́pàá bẹ̀yẹn lónìí, ẹ yẹ ká tẹ̀síwájú.
So ẹlòmíì, ohun tó gbàgbọ́ nínú ẹ̀ nìyẹn.
Ohun tó gbé sórí nìyẹn.
Tí wọ́n fi ń pera wọn ní wòlíì. Ẹlòmíì dẹ̀ nìyí, ẹlòmíì tó jẹ́ pé ìran tó rí láàárọ̀ kò dọ̀sán. Àwa kọ́ la máa ṣèdájọ́ yẹn, Ọlọ́run ló mọ̀, torí Jésù náà ti sọ fún wa pé nígbà tó bá di òpin ayé. Èmi ò kì í kó ọ̀rọ̀ yẹn dànù, mi kì í sọ pé ẹnìkan fake, ẹnìkan original.
Original ni.
Ó ní oríṣiríṣi, àmọ́ bóyá ní oríṣiríṣi yẹn gan làwa náà wà.
Àmọ́ bí inú oríṣiríṣi yẹn gan làwa gan wà.
Ó ní oríṣiríṣi àwọn èèyàn ló máa dìde, ló máa sọ lórúkọ wọn. Ó ní wọ́n máa tiẹ̀ mọ Bíbélì gan. Wọ́n máa mọ Bíbélì. Tá a bá lọ sí Matthew 24, àmọ́ láti bẹ̀rẹ̀ ẹ̀ka désàlẹ̀, ó ní oríṣiríṣi. Wọ́n máa mọ Bíbélì ju ẹni tó tí Ọlọ́run pè gan lọ. So, iṣẹ́ ìránṣẹ́ wọn, ẹ máa rí bí ẹni pé ọ̀dọ̀ wọn lọ́lọ́run gbé ni, ṣùgbọ́n síbẹ̀ Ọlọ́run ò mọ̀ wọ́n.
Ọlọ́run ò mọ̀ wọ́n. So ẹni tí Ọlọ́run bá mọ̀, ẹni tí ó dẹ̀ mọ̀ pé òun gbéṣẹ́ Ọlọ́run dání, ìbẹ̀rù Ọlọ́run máa wà lọ́kàn Ó máa fi bẹ̀rù Ọlọ́run ṣe gbogbo nǹkan.
Ó máa wà lọ́kàn rẹ̀.
Mo lè fi ṣe ń béèrè pé kí wòlíì 21 kó wà lójú kan, kó yẹ kíjà wà ń bẹ̀. Kí ló ń fàjà láàrin wọn? Kí ni nǹkan tó mú jà wá yẹn? Ṣé Bíbélì wọn ni? Ṣọ́yá Bíbélì lọ́wọ́ ara wọn lọ́ ṣe ń jà, àbọ̀ gbaṣọ lọ́wọ́ ara wọn, àbọ̀ owó tán pa tó bá dẹ̀ pa ẹ ti rí i pé rúdurùdu ti wà, ibi tówó ti gbà wọlé náà ló fẹ́ gbà lọ, ó máa jẹ́ kíjà dé. Gbogbo nǹkan téèyàn bá ṣe ní mímọ́, tó ṣe nítorí tọlọ́run, ó máa rí ojú rere Ọlọ́run.
Ó dà.
Ó máa rí àánú Ọlọ́run gbà. So èmi kàn máa rọ gbogbo àwọn wòlíì yẹn tí wọ́n pera wọn wòlíì kán tún ìpìlẹ̀ wọn ṣe. Ẹni tó bá mọ̀ pé ìpìlẹ̀ wọn ò tí ì dájú, Jésù náà sọ bẹ́ẹ̀ fún wa, Bíbélì náà sọ bẹ́ẹ̀ fún wa, kó padà lẹ̀ sẹ́yìn, kó lọ fún pípé. Nǹkan tó bá ti rí gbóhùn sọnù, kó lọ tún mú.
Èèyàn lè tún mú.
Èèyàn lè tún mú. Tí àwọn èèyàn máa padà sọ pé ẹni tá a mọ̀ ń gbà kan rí kọ́ni léyìí o, ó dẹ̀ ti yàtọ̀. Èèyàn lè tún mú. Pàápàá tí Kristi ò bá ti sí nínú yàn, ó máa yà yín lẹ́nu. Tó máa ń wàásù bí kan sí ẹni tó ti wà níwájú Olúwa for good 20 years, tó máa ń ṣe call up fún ẹni tó ṣe gbé ìjọ kalẹ̀, Jésù ni. Ṣáà ṣe bí Jésù ṣe ń ṣiṣẹ́. Ta ló mọ́nu wa? Ta ló pénu wa? Ta ni iṣẹ́ ìránṣẹ́ ló ṣe náwó sí? Ẹ́ so tí wọ́n á sọ pé àwọn ń jà sí Bíbélì, kí ló ń jà sí nínú ìjọ? Níbi tí ẹ̀yin 10 wà tó yẹ kẹ́ ẹ wá, tẹ́ bá wá àwọn mẹ́sàn-án tẹ́ ẹ sọ yẹn, tẹ́ bá wádìí wọn, iṣẹ́ ìránṣẹ́ wọn ò jọra wọn.
Iṣẹ́ ìránṣẹ́ wọn ò jọra wọn.
Kò jọra wọn, kò lè jọra wọn. Ọlọ́run tó pè wọ́n síbẹ̀ mọ̀ pé iṣẹ́ ìránṣẹ́ wọn ò jọra wọn. Èyí tó ń ríran máa wà ń bẹ̀ tí yóò sọ èdè, èyí tó ń ṣèdè wà ń bẹ̀ tóun náà fẹ́ máa sọ, tó fẹ́ máa kọrin, èyí tó ń kọrin wà ń bẹ̀.
Ìyẹn ni pé èèyàn lè jẹ́ wòlíì kó jẹ́ pé ẹ̀bùn orin lọ́lọ́run fún.
Ah, ah. Ó lè jẹ́ wòlíì kó jẹ́ bùn orin ni. Tọ́lọ́ bá fún lẹ́bùn orin, kò sọ pé kó má dìde, kò ní kó má jẹ́yàn. Oníkálukú àwọn amú gbogbo ẹ̀, afọ́ epo, afọ́ ọmọ iyọ̀. Ah, anyway, àtepo àti iyọ̀ náà ó ṣe lò.
Ó ṣe lónìí ọbẹ̀. Ó dà, ó dà, ó dà. Ètò àwọn Kérúbù on FM ló ń lọ lọ́wọ́lọ́wọ́ lórí ìkànnì Sweet 107.1 FM ní Òkè Tèmídire nílùú Abẹ́òkúta. Ẹ jẹ́ ká dókè lọ́hùn, ká mú àwọn iṣẹ́ ìpolówó wá fún yín. Iná mọ̀ pé ìpolówó ni àgúnmọ̀wò. Ẹ ṣé púpọ̀ ń pẹ́ wá pẹ̀lú wa.
Is a lamp unto my feet and a light unto my path.
My hope is built on
Thy word is a lamp unto my feet and a light unto my path. Ọ̀rọ̀ rẹ̀ ní fìtílà.